This turtle, it has sustained some injuries, will be taken into the sanctuary where he will recuperate for a few days before being released back out to sea.
Tó bá ti wá sórí ilẹ̀ wa wá yín, tá a bá ti yàn, a máa gbé wọn, a máa kọ́ ẹyin wọn, a máa pa wọn, a máa jẹ wọn.
Wọ́n lè pa mí, wọ́n lè pa mẹ́ta, wọ́n lè pa mẹ́rin. Tí wọ́n bá padé ńgbà yẹn, a máa gbé, a máa yan, a máa gé, a máa yan, a máa gbé lọ sọ́jà. Àwọn tó máa rà náà ní jíjẹ, wọ́n máa rà á, tó máa jẹ.
Rescuing these sea turtles require some form of engagement with these fishers and the fishing community and ensuring that their own needs are met and the damages that they have suffered have been somehow recuperated or compensated in one way or the other. Once their tracks are seen in the morning by the fishers, the fishers trace the footsteps back to where the sea turtles may have nested and they dig out the eggs. So we are actually destroying every cycle, every part of the cycle of sea turtle growth here in Nigeria. And the numbers are really, really declining because what we used to see before, we are not seeing them anymore.